Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Wọ́n sọ pé ah ah, kí ló mì pé kí Yomi present, Mr. Yomi present kìíní yẹn, pé kí ló mì bẹ́ẹ̀ yẹn, pé ṣé wọn kì í mọ mú ọ̀rọ̀ yẹn náà ṣàǹfà o. Mr. Yomi ṣe drop láàrin wọn nìyẹn.
Lórí Ọlọ́run ṣàfún oníkálukú ní sùúrù. Ibi kan náà la kún ń jà fún, ọ̀nà tá a kàn ń gbà ló kàn yàtọ̀tọ̀. Wàláì.
Tí wọ́n sọ náà nìyẹn wípé gbogbo wa fight the same cause, kí ló dé tá support ara wa kí everybody ní.
Wàláì, wàláì, Yomi ń wá justice ni ibi tí rò sí. Yomi ń wá justice ni, bó kàn ṣe ń wá ló kàn yàtọ̀. Bàbá ń wá justice ni, bí bàbá náà kàn ṣe ń wà ló yàtọ̀tọ̀. At the end of the time, ibì kan náà la máa end up sí. But tá bá work hand in hand, you cannot go anywhere o. You cannot go anywhere. A ní láti work hand in hand, ká share details, ká share details. Òun la fi lè win ní kínní. Bẹ́ẹ̀ tá a bá ń sọ pé a fẹ́ bá lágbájá ṣe, a fẹ́ bá tẹ̀mẹ̀dò ṣe, a ní win ẹ̀ rárá o, a dẹ̀ níbi tá à ń lọ. But the earlier better ká adjust ara wa, because inú mi á máa dùn báyìí sìn nígbà tó jẹ́ pà ń drag ara wa ni. Inú á máa dùn tó bá yẹ pé ó fún babaláwo kan lóògùn ni lówó pé kó ṣoògùn, á ní òògùn wọn ló jẹ́, á ní òògùn wọn ló jẹ́. Àbí nǹkan tó máa sọ kọ́ yẹn ni. Tó bá lọ fún aláàfáà kan lówó pé kó láti darí wọn arú tẹ́lẹ̀, wọn á ní òògùn àwọn ló jẹ́ ni. Wọ́n á ní "Ah, Ọlọ́run ṣe àáfàá, òògùn yẹn ti jẹ́, wọ́n ti ń bára wọn jà." Tó yẹ lèmi ò dẹ̀ ṣe fẹ́ kédì mú mi, mi ì fẹ́ kédì mú mi rárá rárá. Nǹkan tá a bá bẹ̀rẹ̀ sí kò kí n ṣe nǹkan tó lè parí.
Better try ẹlẹ́lẹ́ni Ẹ try ẹ kú wisdom.
Kì í ṣe nǹkan tó lè parí easily. Kò ṣe nǹkan tó lè parí, but kì í dẹ̀ ṣe ta ìlèjà kọ́, nǹkan á bàjẹ́ gan. Mi ò dẹ̀ ṣẹ̀ sínú géèmù ká pé bóyá mo ṣẹ̀ wá fẹ́ máa lè ṣan, mi ò ṣẹ̀ sínú ẹ̀ àtọ́. Mo mọ bó ṣe ìbẹ̀rẹ̀, mo mọ bẹ̀rẹ̀, mo mọ ibi tó máa end up sí. Mo mọ bẹ̀rẹ̀, mo mọ ibi tó máa end up sí. Kò ní end well. So by then, ah, Adúfẹ́, unmute yourself or Amina.
Hello, bọ̀dà àti ẹkúṣẹ́.
Àwa ni ẹ mà.
Àdúrà tèmi ń gbà ni pé kọ́níkálukú calm down so that we will, as you said, we should join hands together to make peace so that we can move forward, so that we can fight this justice. N tèmi ń gbàdúrà fún yẹn dání kán máa jà, kán máa búra wọn, kò make any sense because everybody is still fighting for Mohbad.
Ẹ bá gbọ́, jẹ́ ń wá voice note ti interview Wùmí yìí tó ṣe pẹ̀lú AIT. Dákun wòlíì.
Ebi ẹ bá wa tap ẹjọ́ ẹjọ́ torí Ọlọ́run.
Òun lélẹ̀, ẹ máa gbọ́ interview.
Welcome back to Perspective here on Arise News. Ilerioluwa Oladimeji Aloba, better known as Mo.
So many despicable names. They've posted this picture online. They've written RIP. They've said so many things. And now that he has done all these kind of things
Ilé ìkọ́.
La femme qui a raconté des conneries là. Connasse.
to this baby, the only thing I can do as a mother to get him out of this mess is to get the DNA done.
Tá a bá tí a bá lè bá Yọ̀mí ṣe, ìyẹn ò mí pé bóyá èèyàn máa bá ṣe ọwọ́ ẹ̀jẹ̀ lèmi ò kàn lè support. Téèyàn bá support ẹ̀, kéèyàn filẹ̀, kéèyàn máa wò ó. Alágbẹ̀dẹ tó ń lurin lójú kan, àmì wà ń bẹ̀ ni. Bàbá ṣáà ti sọ́rí, bàbá náà ti support. Níbo ni fídíò yẹn wà? Bàbá ti sọ́rí náà. Mo rí fídíò bàbá kan tí mo interview bàbá kan. Òun dànù. Ṣé mo ní ṣá?
Ah, mi ní. Ok, mo ní.
Like I was seeing Baba Lati.
When Mohbad died,
That is exactly what I even want the police to help.
Ẹ wo bàbá.
When Mohbad died,
That is exactly what I even want the police to help me to ask them. What is exactly came Mohbad? When I enter the house, I see a soak of blood, but I can't be taking my phone to be recording.
Ẹ jọ̀ọ́, ẹ bá pa tap, ẹ bá pa tap.
I don't know exactly what happened to me that night. I saw the cloth. Even the junior sister to Mohbad mother was testified to that, that the soap blood blood is there.
There's so blood.
So those are the areas I even want the police to work on. They did not listen to me. You know, some
We stand. We must stand. Àbí kí ni? We must stand. We must get justice for Mohbad. We must get justice for Mohbad.
Hello, sir. Good afternoon, sir.
Good afternoon, madam.
How the family, sir?
Not too bad at yourself.
Thank God, though.
Ah, now you, madam. How you dey?
Na me, oh. Ọmọ Edo.
How you dey, madam? Thank you for your support.
Fine, sir.
Thank you for supporting us, oh, for fighting for justice since all these days.
Not be small. I see again wetin I wan talk about na concerning this Zomo, Zomoli. I see Zomoli wear yellow yellow shirt. Zomoli wear yellow shirt for the video where they go meet Daddy Mohbad. He come dey hide for person back.
According to Nelly, wait, According to Nelly Moli analysis, abi?
Yes. I see am o.
Yeah, they hear you.
So he stand, he hide for person back, and that person comot for road, and the camera.
But wait, I don't know. I want to ask you one question. Why Somo dey hide? Why he didn't dey lie?
Because e get hand for wetin happen to Mohbad.
How?
That see, sir, if e no get hand for wetin happen to Mohbad, e no suppose dey hide for cam. E no suppose dey hide for person back. E suppose show e face. If you look the way the person take comot for road.
Even when there was Even when there was interview him on one platform last week or 2 weeks ago, he was denied that he's not present at the burial ground.
Yes, I did the live that day. I did there that day when they interview am. He say he no dey there at all. Say he travel, he no dey around that period.
Why is he lying? Why? What is he hiding?
God don expose am now.
Bùdá Ẹ káàárọ̀ sir.
Eh?
Good afternoon, sir.
Why is he hiding?
Maybe can I make a suggestion, please? Me, what I really think about the line that that guy is doing is that maybe me, oh, to my own knowledge, oh, I think that boy, that little child belongs to him. That is exactly why every one of them are hiding that guy.
Na wetin I be wan your talk be this.
That little child belongs to that boy. Because the way I'm seeing things now, when immediately when they call out this boy, every one of them were just running helter skelter to go and be saying their own side of the truth. Because they think if at the end of the day, everything just come out, now they will now tell them that every one of them are lying. That little child, to my own view, belongs to that boy. If they want to do the DNA, they should do DNA of Zomo and that boy together. They will know that that is exactly why they are hiding Zomo. And this is exactly why Zomo is busy lying up and down. You are not the father, you are not the one that impregnate.
Wọ́n ní he deny it yesterday.
Sir.
Wọ́n ní he deny it yesterday on a lifestyle life.
Bọ̀dá Láti, irọ́ ló ń pa, irọ́ ni bọ̀bọ́ yẹn ń pa.
Ẹbẹ̀ why tó fi ń parọ́ lèmi ń béèrè why kí ló ń hide?
Ẹ Torí pé ọmọ Liam yẹn, ẹ tó bá lọ tó bá fa ṣé rí Bọ̀dá Láti ayé wà là ń sọ pé ọmọ yìí jọ ẹni, ọmọ yìí jọ ẹni, ọmọ yìí jọ ẹni. Ṣé mo pé díìsì pé orúkọ bọ̀bọ́ yẹn ò jẹyọ ni?
Nínú analysis bọ̀bọ̀ yìí tó lọ analyse lọ́dọ̀ Àyànfẹ́ ní the last time, for the last time tó lọ sọ́dọ̀ Àyànfẹ́, tó lọ interview tí Mr Andy tó interview ẹ̀, ó lóun lòun kó èébì Wùmí, ó lóun lòun bá ń ṣe gbá kan, ó lóun lòun bá ń ṣàwọ̀ bọ̀dá sí. How come tó jẹ́ pé kì í ṣe wọ́n ló fúnyàn lóyún, òun kó èébì, òun ṣe gbá, òun ṣàwo? Òkè wọ́n dárúkọ ẹ̀ lórí kinní ará bíbá, wọ́n sọ fún wa, wọ́n ní à immediately tán dárúkọ bọ̀bọ́ wọ́n làwọn ò lè sùn. Kí ló wà ń bẹ̀? Kí nìkan tó fa hypertension tó yẹ pé immediately when they mention Zomo, every one of them are running helter skelter? What is, kí nìkan tó ṣẹlẹ̀ gangan gangan nínú ayé Zomo? Who is Zomo? Báwo ni Zomo ṣe jẹ́ nínú case yìí? Definitely, nígbà tí mo dájọ́ kó tí mo analyse ẹ̀, èmi rí wípé tá a bá ní ká fà á lọ, ká fà á bọ̀, that little child belongs to Zomo. Tá a bá ní ká gbé lọ, ká gbé padà wá, that little boy, they are hiding Zomo because of that little boy. And you people should not forget, àlè ló pa mí lọ́mọ, àlè ló pa mí lọ́mọ. Immediately when every one of them have know that is this guy that had that baby, you go and ask again that if they do DNA, will you.
Aláìlá analysis tiẹ̀ tún lẹ́tìkẹ́ o. Báwo ló ṣe máa ní Zomo ló tún lọ́mọ?
Bọ̀dá láti Zomo, ẹ wò ó, tó bá fa gbùrùgbùrù àfagbó, Ọlọ́run aláàánú gbọ́. Zomo ní tèmi o, ní gbogbo bí mo ṣe ń wo nǹkan yìí o, tó fi di pé mi ìrórun sùn nígbà tán dárúkọ Zomo. Okay, another interview, àlè ló pa mí lọ́mọ. Tí mo bá rí àlè sá, kí lẹ sọ?
Ẹ tó bá ń sọ bí àlè bí àlè bí Zomo kọ́ ni bàbá ń sọ.
Bọ̀dá láti ẹni sùúrù. Now báyìí, kì í ṣe àlè ló pọ̀ ọmọ mọ́nà. They have already changed mouths now. Every one of them have changed mouths. Every one of them have changed mouths.
Ẹ bá wa tap ẹ jọ̀ọ́.
And àdúrà, ẹ má gbàgbé o.
Tap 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 tap.
Àdúrà sọ̀rọ̀ kan nínú CCC ẹ o. Àdúrà ní nígbà tó fẹ́ lọ fún Mohbad ní fóònù ẹ̀, ó ní Wùmí àti ọkùnrin kan ló dúró sínú ẹ̀, kí náà ti pè é, inú ilé, pé ọkùnrin yẹn ló nawọ́ síta tó gba fóònù lọ́wọ́ òun o. That is àdúrà CCC o, nínú CCC àdúrà o. Ó ní ọkùnrin kan ló gbà á lọ́wọ́ òun o nínú ilé Mohbad o. Then who is that boy? Is it not Zomo? Ṣé kìí ṣe Zomo ni? Ọlọ́run ọba aláàánú, gbogbo nǹkan tó wà ní àárín yẹn, tó wà circumstances láàárín yẹn, Ọlọ́run á fish everything out lágbára Ọlọ́run.
Alabama ó ga ọ. Tẹ bá tún sọ pé Zomo ló tún lọ́mọ, ó lọ fà ọ. Báwo la ṣe pín gan-an? Báwo la ṣe máa pín tọ́lẹ́dẹ̀ tó máa
Tó bá lọ jẹ́ bẹ́ẹ̀, tó bá lọ jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, bàbá mi, Wùnmí try o. Tó bá lọ jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, Wùnmí, ìyá ìyá mi ni, wàláì, kò ń ṣọmọ 24 rárá, ìyá ìyá mi òun ni.
Wàláì, ó try. Ó try.
Bá double tap, ẹ jọ̀ọ́ o.
Ẹ bá tọ dọ́pítà jẹ́, ṣé kí n bá pín kìíní yìí lọ.
Some of them has even advised me that wagon is wagon. Let's forget about this.
The police.
Ẹ sọ̀rọ̀.
It's a terrible case. I've tried my best to have justice.
Which command is in charge of this case?
Báwo ló irú critical thinker wo ni ìwọ ìlú ló ń lò sọ pé bí a pé bóyá Zomo ló lọ́mọ? Ẹ
Wọ́n níbi comment section náà wọ́n ní wọ́n bá lórí bed.
Nínú nínú ìṣe Ṣẹ́rí nínú ìṣe àti àṣà, ṣẹ́rẹ́ mi ẹ̀ bọ̀dá láti tí n bá ń wòyàn ẹ́, tí n bá ń wòyàn bí eléyìí, tí n bá bẹ́ẹ̀ nìyẹn rìn ọjọ́ 3, ọjọ́ 4, màá mọ̀ nǹkan tó lè ṣe. Ọlọ́run aláàánú gbọ́. Ọlọ́run, ẹ wo nǹkan o. Ẹ bá mi gbé ìgbà tí Prime Boy, àwọn mélòó ló jà fún Prime Boy, bọ̀dá láti? Ṣebí public ló dúró ti Prime Boy, family kankan ò dúró ti Prime Boy o. The only word tí family ń sọ ni wípé ẹ ọmọ yẹn ò lè ṣe é torí pé ọ̀rẹ́ ọmọ mi ni, kò lè ṣerú ẹ̀. Ẹ dìyẹn mú. Mr. Lover, Mr. Onílé, good morning, sir. So ọmọ yẹn ò lè ṣe ẹ torí kinní kan. That is it. Okay, immediately when Wunmi mention Zomo, ẹ má gbàgbé pé alẹ́ ni wọ́n padà lọ tán live o. Wọ́n bẹ́ jáde ní alẹ́ pé, "Hey, it's not Zomo, because Zomo is my friend's son. It's not Zomo, kì í ṣe Zomo, kì í ṣe kinní kan. Anybody kó má dárúkọ Zomo, anybody kó má ṣe gbá sí Zomo." Okay, ẹ bá mi dìyẹn mú yẹn lọ. Àlè ló pa ọmọ àwọn. Ẹ tún dìyẹn mú again. Another interview, "Daddy, mo gbọ́ pé wọ́n ní àlè ló pa yín lọ́mọ. Ẹ ṣé o ti bá mi rálè yẹn ni? Àlè yẹn dà? Ẹ ibo ni àlè wà?" Ìmí that one is after Zomo name was mentioned. Débi ẹ wò ó, ṣe rí gbogbo kíní yẹn, gbogbo family yẹn, wọ́n ti mọ̀. Ṣe rí ní tèmi gan bí mo ṣe ń ro ọ̀rọ̀ gan, the family have already settled. Tó bá ní ká lọ wò ó dáadáa, bọ̀ mo mọ̀ pé Ọlọ́run àtijọ́ òun ló ń pẹ́ mú ni, bọ̀ Ọlọ́run ìdá yìí jet ló ń lò. Tẹ́ ẹ bá lọ wò ó, wọ́n ti settle because wọ́n ti mèèyàn tọ́mọ yẹn belong sí. Ìgbà tí wọ́n mèèyàn tọ́mọ belong sí ni wọ́n need the justice, because ẹni ọ̀tọ̀ lẹni tó ń rò ó sí, ọ̀tọ̀ níbi tí àpadàbọ̀ wá padà já sí.
Wọ́n sì need the justice. Bàbá sì need the justice. Ẹ má sọ.
Really?
Yes.
Okay o, tẹ́ bá sọ bẹ́ẹ̀ o, tẹ́ bá sọ bẹ́ẹ̀, but tẹ́ bá sọ bẹ́ẹ̀, tẹ́ bá sọ bẹ́ẹ̀, I understand. Tẹ́ bá sọ bẹ́ẹ̀, tẹ́ bá sọ bẹ́ẹ̀, but èmi o, ní tèmi o, for my own o, ní eléyìí tèmi dájò kó ńgbà tí mo reason tèmi dáadáa tí mo rí, why are they shading Zomo?
Bàbá sì
Kí ni reason tí Zomo tó fi ń parọ́? Kí ni reason tí Zomo fi ń parọ́? Kí ni reason tó pé tó bá ti dárúkọ Zomo, àwọn ará ibi tó jẹ́ pé we that we said we are looking for justice together, a máa máa gbọ̀n pìtìpìtìpìtìpìtì bí ẹni tílẹ̀ mọ́ bá òkété ẹ̀? Why? Tí ò bá sí pé ó ti ní kọ̀lọ̀fín kọ́lọ́kọ́lọ́ tó jẹ́ pé ó attach tó strong tó ní ikú Mohbad tó wà lára Zomo. Ẹ má dẹ̀ gbàgbé, ẹ̀yin èèyàn, Zomo is a runaway soldier. Zomo is a runaway soldier. Téèyàn bá dẹ̀ ṣe runaway soldier, kò ní ever drop ìbọn ọwọ́ ẹ̀. Téèyàn bá jẹ́ runaway soldier, kò ní drop ìbọn ọwọ́ ẹ̀. Ọlọ́run máa mú gbogbo nǹkan tó pa, gbogbo ìjàkárìwọ̀ tó de Zomo, tó sì ń ṣèdí Zomo, Ọlọ́run bá mi já kúrò. Ojú Zomo ajá sí gbangba, àwọn èèyàn á mọ ẹni tí Zomo jẹ́.
Àdúrà tá a lè máa gbà nìyẹn. Ẹ sọ̀rọ̀ àọ́yá, ẹ sọ̀rọ̀ látòkè. Àwọn èèyàn fẹ́ wò ó gòkè. Zomo ṣáà ló ń hot lọ́wọ́ tá a wà yìí. Àbí Zomo kọ́ ló ń hot?
Ṣé wọn lè invite ẹ̀ sí kòrónà ni àbí kọ́lẹ́rà ni wọ́n pe nǹkan wọn jàre, kọ́ má ká èèyàn léyìn. Ṣé wọn lè invite sọ́sọ́? Kọ́ má ká èèyàn léyìn jàre, kọ́ má lọ mi ní láwọn. Ṣé wọn lè invite? Ah, Ọlọ́run ṣàánú o, ó ga ò Nàìjíríà tó. Ọlọ́run nìkan ló lè yí padà. Kò ṣèèyàn mọ́.
Ṣé pé bóyá kán invite ẹ̀ sí coroner inquest?
Ẹ̀hẹ́n, bóyá kán invite ẹ̀ sí coroner inquest.
Kò sí invite.
Bóyá kán invite ẹ̀, toró tójú sú wa.
Mr. Tó bá invite
Tán bá nílé, wọ́n á bẹ́ jáde bí òkété. Tán bá nílé, wọ́n á bẹ́ jáde bí òkété.
Kò important.
Kí ló ṣẹlẹ̀?
Kò important, kò need kan invite ẹ̀.
Ẹ́n, kán invite ẹ̀.
Kò sínú Kò sínú àwọn ibi tí kò sí nínú àwọn tó wà ní within 24 hours là ń wá. Àwọn within 24 hours tó wà pẹ̀lú Mohbad within 24 hours.
Ẹ ṣé kò yẹ kán ti wá àwọn yẹn náà kọ̀ọ̀kan ti kó wọn ni? Ṣé kò yẹ ìgbà tán rí wọn kán wọ́n kọ́ gbé wọn tẹ̀dí lé wọn lórí ni? Ah, ó ga o, kéèyàn nílùú kẹ́rù máa bá àti débẹ̀. Ọlọ́run ní Ọlọ́run ká má jẹ́ kéèyàn má jẹ́ kán pa àwọn ni ò tán bá pa èèyàn tí ẹ gbé nìyẹn. Tí Mohbad ti gbé báyìí.
Ẹ jọ̀ọ́, gbogbo ilé, èmi ní question kan, ẹ jọ̀ọ́.
Kí ni question náà?
Ẹ jọ̀ọ́, ẹ ṣe mọ̀ yí pé báwo ni Somo àti Mohbad ṣe jẹ́ gan? Ṣé wọ́n àwọn méjèèjì ní relationship kó tó kú?
Ah, God protection.
Hello?
God protection.
Bọ̀dá láti sá. Sá.
Dáhùn question tí wọ́n béèrè yẹn náà.
Kán bá pe Wùnmí jáde.
Ok, ẹ mọ́mí àpẹtẹ bí ṣe rí question yẹn gan, ó pa mí lẹ́rìn fúnra mi gan bí tí mo jòkó sí.
Ma?
Ó pa mí lẹ́rìn tí mo jòkó sí torí tó wáyé pé kì í ṣe orí platform ọ̀dà question burúkú lẹ́bìrì yẹn, but a máa dáhùn. Ṣe rí, according to bá a ṣe gbọ́, wọ́n ní Zomo àti Mohbad, wọ́n ní ọ̀rẹ́ ni wọ́n. Wọ́n ní allege ní o. Láti bo látọ̀dọ̀ Zomo fúnra ẹ̀ àti bàbá ọlọ́mọ etiquette, wọ́n ní ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Tá a bá fẹ́ put ẹ̀ bẹ́ẹ̀ yẹn, a máa sọ pé bí abirú bí position tí Prime Boy wà náà ni Zomo náà ṣe jẹ́ sí Mohbad. Ṣe get? So ọ̀rẹ́ ni wọ́n, ọ̀rẹ́ náà pè wọ́n, ọ̀rẹ́ tímọ́.
Childhood.
Ó dẹ̀ tún wá jẹ́, ó tún wá jẹ́ ọmọ ọ̀rẹ́ bàbá Mohbad.
Because Ah, ẹ jọ̀ọ́, mo sorry láti sọ kan sí mo fẹ́ gbọ́.
Bọ̀dá láti ẹjọ́ má bóyá òun sẹ́ẹ̀dì máa padà wá ní kọ́ láti Nàìjíríà, ẹjọ́.
Ṣé mọ̀ pé nínú
Mr. Lati.
Ṣé mọ̀ pé nínú interview tí mọ́mí Mohbad ṣe, wọ́n láwọn bọ́kùnrin kan lórí bẹ́ẹ̀dì pẹ̀lú Wùmí táwọn béèrè pé ta lẹni yẹn tó ní mánéjà Mohbad ni.
Mo and Wunmi at which location was the incident?
Ni mo ṣe ń béèrè pé ṣé kọ́mọ̀ yẹn pé Sòmò yẹn ni.
Máa gbọ́, hold on. Òun kọ́ ni manager o.
Àwọn dan why tí bàbá wa ń cover Sòmò? Because ó yẹ kí èèyàn mọ reason ní nǹkan kan ló wà ń bẹ̀. Because ibi tọ́rọ̀ yìí dé, any angle tán àwọn èèyàn bá point finger sí ló yẹ kéèyàn ó.
Bàbá ò lè cover Zomo mọ́. Bàbá lè Ẹ máa gbọ́, bàbá lè ṣe mistake cover Zomo tẹ́lẹ̀, but lọ́wọ́ tá a wà yìí, bàbá ò lè cover Zomo mọ́.
Ah, ó better o.
Wọn ò lè cover ẹ̀ mọ́ because wọ́n lè cover tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Because ibi tí situation yìí dé sìn, any angle tọ́rọ̀ yẹn bá ṣe kinní, ó yẹ kán máa kán bọ́ sí gbangba ni tí ò bá sí nǹkan míì bẹ́ẹ̀ o. Èmi personally máa wà disappointed tí ó bá lọ já sí pé bàbá lọ ń deceive wa as public, tó yẹ pé ọ̀rọ̀ yẹn ti settle, but torí support látọ̀dọ̀ public kan tó wá lọ ń disguise, ìyẹn máa dùn mí yẹn gan.
Ẹ jẹ́ bá a pa tap, ẹ jẹ́ bá a pa tap, ẹ bá a pa tap ẹ̀.
Yóò dùn mí gan. Because I don't know, because nínú gbogbo family yẹn ń sìn yìí, bàbá ẹ̀ nìkan la ṣèrí tó stand.
Ẹ bá a pa tap. Of course.
Ṣé ẹ ti understand? Léyìí tó yẹ pé gbogbo wa dẹ̀ a believe nínú wọn, ṣùgbọ́n tí apá èèyàn bá ti wá ń jọ tọ̀bọ̀ sẹ́wọ̀n pé yóò lágbára díẹ̀. So ẹ máa bẹ́ tó bọ̀.
All right. Mr. Easy.
Yeah, ẹ rà sà, ẹ kú ètò. Ẹ mi mọ̀ bóyá àwọn èèyàn notice fídíò tí Arifa àti Lifestyle àti No, kò sí problem, sir.
Ẹ má bínú àná.
Okay, Lifestyle, Arifa and Zomo wọ́n ṣe bóyá àná níyà. Ẹ lọ wo fídíò yẹn dáadáa nígbà tí Lifestyle tó ṣépè, ó wá kan tí Zomo nígbà tó fẹ́ máa ṣépè tiẹ̀, bó ṣe ṣẹ́ èpè yẹn, mo lè fi gbogbo nǹkan búra pé bọ̀bọ́ yẹn mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ lọ watch fídíò yẹn dáadáa, ẹ máa understand.
Ìjọ lọ sí yẹn.
Ẹ béèrè lọ́wọ́ Arífá, mo ṣáà mọ̀ pé mo rí Arífá, Lifestyle àtòun nínú fídíò yẹn. Lifestyle ṣépè pé tóun bá mọ nǹkan kan nínú ikú Mohbad àbí òun rí nǹkan kan, ó ṣàṣe ó ṣẹ́ èpè yẹn pé kí gbogbo àwọn tó wà live pé kọ́ máa ṣàmì pé kó rí bẹ́ẹ̀ fún òun, kó dẹ̀ rí bẹ́ẹ̀ fún àwọn èèyàn tó bá sọ pé òun mọ nǹkan kan sí kinní yẹn. Nígbà tó máa kan ti Zomo, the way tó fi ṣẹ́ èpè yẹn, bí pé kéèyàn máa ṣépè fún yàn pé o kò ṣẹ́ èpè yẹn bí Lifestyle ṣe ṣẹ́ ti tiẹ̀.
Thank you.
Òun dẹ̀ máa máa ṣẹ́ èpè ti tiẹ̀, ó máa bí pé kéèyàn máa ṣépè fún àwọn èèyàn tó sọ pé òun mọ̀ sí ó tán. Mo wá rí sí pé ah, ṣé àwọn èèyàn ò wo fídíò yìí dáadáa ni? Because mo lè fi gbogbo nǹkan bẹ́ẹ̀ tẹ̀, bọ̀bọ́ yẹn mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ bẹ̀, báwo la ṣe débi tá a dé yẹn? Kí ló fẹ́ mọ̀ nínú nǹkan tó ṣẹlẹ̀? Because ẹ number one, mi mọ̀ wá tẹ́ fi ń pariwo zomozomo. Number one, Mohbad lọ sí show, kò sí ní show pẹ̀lú Mohbad. Àwọn tó wà ní show pẹ̀lú Mohbad ní suspect wa. Àwọn tó wà ní show Délé tọ́jọ́ wà nínú mọ́tò, Zomo ò sí nínú wọn láti bẹ̀rẹ̀.
Sir, sir, can I say something?
Why tó fi wá jump by?
Yeah, ó come. Okay, go ahead first.
Can I say something? According to what Brother Lati is talking now, that Zomo kò sí ní show. Do you know what make them to kpai Mohbad? When Mohbad wanted to throw Liam
That they after the show
into that Lagoon River, and Wunmi called the owner of Liam and told him that Mohbad want to kpai your son, oh. And the person said, "Ah, Mohbad want to kpai my son? And they came. And the person asked Wunmi, "Where are you people now?" He said, "We are heading to house." And the person told Wunmi, "We are coming." And they get there and they met there in the house. That is the reason why they start a large fight and they kpai Mohbad. Because nobody will heard that someone want to throw your son inside the Lagoon River. Then you will keep quiet. When you know that that person is not the owner of your son, you are the owner of that child, and your baby mama called you that my boyfriend want to throw your child, your son into that Lagoon River. Oh, ah, the man will take action now immediately. So Wunmi know the people he called. Wunmi know the people he called 100%. If Adura said Zomo is in that 3 minutes video, that means Zomo is the one that Wunmi called. And Zomo came immediately and they attacked Mohbad. That is what happened. We should pray that they will confess. God will expose them. God must finish exposing them and they will be exposed 100%.
All right.
Mr. Lati, ẹ try kẹ́ wo fídíò tí mò ń sọ yẹn, kẹ́ jẹ́ káwọn èèyàn try kan reason pẹ̀lú fídíò yẹn.
Ẹ ní ọ̀dọ̀ Arífà mo ti lè rí.
Àrífà yà, Àrífà máa mọ fídíò tí mò ń sọ yẹn. Bí àlàyé yẹn ṣe máa ṣépè yẹn, kí ní ẹ ó really concern mi pé, ah ah, kí ló ń ṣẹlẹ̀ ń bí yìí? Ẹ mọ̀ bí pé èèyàn tó wà guilty tó mọ̀ bí pé èèyàn ẹ̀hẹ́n, ó dàbí nígbà tí ẹ jẹ́ kí n sọ báyìí, nígbà tí bàbá fẹ́ ṣépè fún àwọn èèyàn pé kíní kan kíní kan, nígbà tó máa kan bàbá, bàbá ò ṣépè fúnra ẹ̀ direct bó ṣe ṣépè fún àwọn èèyàn, almost the same thing. Ẹ lọ wo fídíò yẹn kẹ́ jẹ́ ká debate lé lórí.
All right. The man.
Yeah, Mr. Lati, báwo ni?
Ẹ ká sọ.
Sorry, the only thing I just want to say ni pé I want to awaken the consciousness of every freedom fighter, justice fighter. Ṣé ẹni tá a bá mọ̀ pa fẹ́ rí justice yìí, number one, ẹ jẹ́ ká gbàgbé about everybody in the family of Mohbad. Ká focus on the justice for Mohbad. Ṣé ẹni gbogbo family tó sọ̀rọ̀ ní Mohbad pàápàá, including baba, not ti mọ ikú tó pa Mohbad. And I will explain. There was a viral video níbi tí ẹnìkan ti sọ nǹkan kan sínú burial ground Mohbad tí wọ́n sọ pé sister ẹ̀ ní Blessing. Blessing came out, ó dẹ̀ jẹ́wọ́, ó lóun ni ó ní boxer ẹ̀ àti kọ̀ọ̀kan tí wọ́n fi wẹ̀ ẹ́ lòún sọ síbẹ̀, which means pé Blessing wà bẹ́ẹ̀ gbà tí wọ́n wẹ̀ Mohbad, tí wọ́n wẹ̀ òkú Mohbad. Ta ló wẹ̀ òkú yẹn? Àwọn àfáàtàn kó wá. Kí ni Blessing mọ̀ nípa nǹkan tó pa Mohbad? Because tó bá wà bẹ́ẹ̀ gbà tí wọ́n ń wẹ̀, ó máa mọ nǹkan tó pa á. Then kí ni nǹkan tí Blessing ti sọ fún bàbá about what kill Mohbad? Bàbá ò tí ì lè fèsì èmi kó sọ fún mi up till now pé òun mọ nǹkan tó pa Mohbad, torí Blessing àti sọ̀rọ̀ fún ìyá Mohbad náà àti sọ̀rọ̀ fún our family yẹn mọ what killed that boy. That's one thing. Wunmi knows what killed that boy. Ẹ jẹ́ ká tó tọrọ fún wa, Wunmi kọ́ ló wà nínú ìgò tó ń jẹ́ jìn. Wunmi ò nìkan ṣo lè dáadáa gbogbo, kò lè dáadáa gbogbo Nàìjíríà láàmú.
The man.
Kò lè dá gbogbo Nàìjíríà láàmú tó báyìí.
Mi ì lè gba analysis yẹn.
Ẹ kí ló dé?
Àti ṣe láti jọjọ yìí. Wunmi ni the main suspect lórí kinní.
No, obi sọ pé ẹ ó dà pé get language mi yẹn. Mo ní Wùmí kọ́ ló wà nínú ìgò tó ń jẹ́ jìn. Òun nìkan ṣò lè dáadáa gbogbo Nàìjíríà láàmú tó báyìí. Ọ̀wọ́n kàbá kan wà tí wọ́n ń fún ní that support, tí wọ́n ń kì láyà tó tó yẹn.
Sọ̀rọ̀ ń sìn ni.
No, nǹkan tí mo ń sọ ní ẹ̀yin lẹ̀ jẹ́ sọ̀rọ̀ tán, Mr. Lati.
Ẹ má bínú, ẹ má bínú.
Tí support family yẹn ò bá sí ń bẹ̀, àṣírí ti máa tú. Family yẹn wọ́n mú wọ́n support.
Ṣẹ́rí àwọn kan wà lẹ́yìn ẹ̀, àwọn kan wà lẹ́yìn Wùmí, kàbá ni wọ́n. Àwọn náà ń kì láyà, àwọn náà jẹ́ káyẹ̀ ẹ̀kí tó jẹ́ Wùmí ò lẹ́mìí nǹkan tó ń lọ yìí, wọn ò bí dá.
Exactly.
That is one thing. Then two.